Ó yá.
Ọ̀rẹ́, má bínú, má bínú, má bínú.
A ti ń pẹ́, a ti ń pẹ́.
Mo ti dé, má bínú, mo ti dé.
Ó yẹ kó tẹ̀ ti wá bí ó yẹ ká ti kúrò ní.
Bẹ́ẹ̀ni, èmi káwọn gbogbo àwọn náà dúró sọ. Mo ti dé, sorry.
Bàbá Isa, Bàbá Isa, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, mo ní message kan fún yín ni.
Irú message wọ́n dúró sọ mi tí mo wà ibi náà sọ
Ẹ mo ní ibi tẹ́ ń lọ náà ni mo ní message.
Ẹ jẹ́ dé.
Ẹ dúró, àní ẹ dúró, mo ní message ni. Ah, ẹ ní sùúrù. Ó dáa o, ẹ ṣeun o.
Ẹ
Ẹ mọ̀ lọ, ẹ ṣeun.
Kí n máa lọ, ẹ bá lẹ́yìn message fún mi sí.
Ẹ ò náà ní àwọn ọmọ mi ti fọ́ mi rọ̀ tí mo fi ń kàtíkè, mo á ní kí n sáré fi. Ẹ dákun, ẹ dákun o.
Gbọ́, ìwọ wo ló fẹ́ rògbòlò? Ẹ wo màmí, ẹ wo gbogbo àwọn ọmọ yín ló máa jẹ́yàn. Ẹ wo, ẹ jẹ́ follow wa, ẹ ń tọ́ lè fi ràn wá lọ́wọ́ náà nù. Ẹ subscribe sí YouTube wa, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ máa bá àwọn fíìmù wa ń bẹ, àwọn skit wa, ẹ máa bá ń bẹ. Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa follow. Ẹ wo tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ náà nìyẹn o. Ẹ wo màmí, àlè jalè, àwọn ọmọ yín á pàdé aláàánú. Ẹ wo ibi tẹ́ ti mú tẹ́ ti ń ra data, brother mi ni, sister mi ni, màmí, tẹ́ ti mú tẹ́ fi ra data, Ọlọ́run ní fowó wọn yín o, iná ò ní tán owó yín o. Àpò sásàmùrà ò kì í gbẹ, àpò yín ò kì í kò ní gbẹ, ilé alákùn ò kì í gbẹ tòjò tẹ̀rùn, ilé yín ò ní gbẹ, ẹ ò ní dààmú, ẹ ò ní fojú sunkún ọmọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú mi, tẹ́ ń like àwọn fídíò wa, tẹ́ ń share rẹ̀, tẹ́ ń subscribe sí YouTube wa, ẹ ò ní ṣàgbákò, ẹ ò ní ẹ wo, ẹ má jẹ́ ń ṣàdúrà jù bọ́. Gbogbo ohun tí mo tọrọ fún yín ní ti dáadáa àjẹ tìyín, torí tí gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe, tẹ́ ń follow wa, tí má ní kí n ṣàdúrà, nǹkan mi lè máa já bọ̀. Ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí títí láéláé, ẹ ò ní kàgbákò. Ọ̀tá tó fojú hàn àti tí ò fojú hàn nílé ilé ìyá, nílé bàbá, amọ́niṣe ni afàìmọ́niṣe ni bánidárò, ọ̀tá tó fojú hàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, èyí tó fojú hàn gẹ́gẹ́ bí ọ̀tá, Ọlọ́run á gbé yín lékè rẹ̀. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí YouTube channel wa o, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ jọ̀ọ́, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ jọ̀ọ́, tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ náà nìyẹn o. Ẹ ṣé gan. Thank you, thank you, thank you. Ẹ ṣé. May God bless us.